Ènìyàn sọ ò bá ní sọ ká máa kábíyèsí o, ẹ túbọ̀ pẹ́ fún wa o, ìgbà ọdún ọdún kan o, gbogbo ìtókù àtúbọ̀ ṣojú ẹ̀mí yín o. Ẹ ṣeun sà, ẹ ṣe àdúpẹ́ sà. Thank you, Iyalaje. That was made by Council of Chiefs. Then, ladies and gentlemen, before we say the closing prayer, there is reception in designated places. For Regberegbes, you go to Heritage Hall. For others with access card, you move into the banquet hall or the swimming pool side. Then let me make this important announcement. The Ijebu Museum is there. Kindly contribute to it. Go and visit the place to see Ijebu history, Ijebu artifacts. It is there just by the corner there. Thank you very much. We'll take the closing prayer. Senator Lekan Mustafa, thank you for coming.
Lórúkọ gbogbo ọmọ ẹgbẹ́ Ọbáyọrí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú la fi ń kí olórógun Dr. Sanni Fọlọ́runṣọ́ Kúkù Fún ti oyè ọ̀gbẹ́ni ọjà tí wọ́n fẹ́ jẹ lọ́jọ́ Àbámẹ́ta, ọjọ́ 3 oṣù kejì ọdún 2024, lábẹ́ àkóso Gíwá Ọlásùnkànmí Lawal, bàbá ẹgbẹ́ Professor Ọlásùnkànmí Gbàdàmọ́sí, àti ìyá ẹgbẹ́ Dr. Mrs. Ronke Keriu, aláṣẹ àti olùdarí Rontes Hotel and Suites. Dr. Olórógun Sọ̀ní Kúkú, ọmọ pèrègùn làáṣẹ̀ṣọ́ ṣìwọ̀ṣìwọ̀ làáṣòwò, ṣàṣà ènìyàn ní kíni láwùjọ ìṣẹ́, tẹrútọmọ ní kíni tá a bá lówó lọ́wọ́ nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ arígbá ńlá ṣòwò lókè mòru tó ní kérò yàwá bùnà nínú ilé bàbá rẹ̀. Gbogbo ọmọ ẹgbẹ́ Ọbáyọrí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú ló wá ń gbà á ládùúrà fún olórogún Dr. Sànní Kúkú fún ti oyè ọ̀gbẹ́ni ọjà tí wọ́n fẹ́ jẹ ìwí pé oyè àmọ́rí o. Kéré o, ǹjẹ́ ẹ ti gbọ́ pé olórogún Dr. Sanni Fọlọ́runṣọ́ Kúkú OFR lọ́gbẹ́ni ọjà tuntun tilẹ̀ Ìjẹ̀bú? Ẹgbẹ́ bọ́ba kẹ́yẹ obìnrin Arówólò Sùrákàtọ̀ Akílẹ̀ Ìjẹ̀bú ló ń kí olórogún Sanni Kúkú wípé àsìkò tí wọ́n jẹ ọ̀gbẹ́ni ọjà tilẹ̀ Ìjẹ̀bú yìí, àpamọ́ owó àtàjèrè ọjà fún gbogbo ọlọ́jà káàfàtà. Olórogún Dr. Sanni Fọlọ́runṣọ́ Kúkú, ìwọ gọ́gọ́ lọ́mọ pèrègùn làáṣẹ̀ṣọ́ ṣíwọ́ṣíwọ́ làáṣòwò, ṣàṣà ènìyàn ní kíni láwùjọ ìṣẹ́, tẹrútọmọ ní kíni tá a bá lówó lọ́wọ́ nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ bá ń ta ọmọ arígbá ńlá ṣòwò lókè mòru tó ní kérò yàwá bùnà nínú ilé bàbá rẹ̀, ọmọ Ìjẹ̀bú Òde ajagbalúra. Ìkéde yìí ń wáyé láti ọwọ́ àwọn ẹgbẹ́ bọ́bakẹ́yẹ obìnrin Arówólò Sùrákàt Akilẹ̀ Ìjẹ̀bú lábẹ́ àkóso ìyálòde Màtídà Lára Òdu Ẹkùn. Olórogún Dr. Sanni Fọlọ́runṣọ́ Kúkú, oyè àmọ́rí o.
NTA na im dey do ogbonge thing. NTA, I throway salute o. NTA na im dey do ogbonge o. NTA na im dey do ogbonge thing. NTA na baba. NTA Ìjẹ̀bú Òde, your heritage station.
Wọ́n ní kí ọ olórogún Fọlọ́runṣọ́ Sanni Kúkú o, rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ bàbá gbúyì o. Wọ́n ní kí ọ olórogún Fọlọ́runṣọ́ Sanni Kúkú o, rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ bàbá gbúyì o. Obìnrin Akílẹ̀ Jẹ̀bú lọ́lá kí ọ o, congratulations fún tóyè tuntun ọ̀gbẹ́ni ọjà o tí Ìjẹ̀bú. Ìyálóde Búkì Ògún lọ́lá kí ọ o, bàbá gbúyì o, obìnrin Akílẹ̀ Jẹ̀bú ni wọ́n ń kí Sanni Kúkú o.
Olówó jagunjagun ló ń bọ̀. Jagunjagun ló ń bọ̀. Olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun. Jagunjagun ló ń bọ̀.
Ó yá, ẹjẹ́ àjọ kí ó nìkan yìí, olórogún Dr. Sanni Fọlọ́runṣọ́ Kúkú lèmi ń polongo.
Ọ̀gbẹ́ni ọjà tuntun lákìlẹ̀ Ìjẹ̀bú, ìyá alájẹ́ àkìlẹ̀ Ìjẹ̀bú rẹ̀ rán mi wípé kí n máa kí olórógun alájà Fáúsátù Akọ́rẹ́dé alátiṣe ló ń kí Ọ̀gbẹ́ni ọjà lọ́wọ́lọ́wọ́ àti bàbá alájẹ́ àkìlẹ̀ Ìjẹ̀bú Chief Ẹ̀sọ́ Òbákàrè Olúwa ló gbọ́ ni wọ́n ń kí dókítà Àsọ̀ní Fọlọ́runṣọ́ Kúkú o oyè amọ́rílọ́lá Ọlọ́run ọba. Ó yá o, ìyá alájẹ́ alátiṣe lóní máa relé kúkú ojèrè ọmọ pèrègùn là á ṣẹ̀ṣọ́ ṣìwọ̀ṣìwọ̀ là á ṣòwò ṣàṣà ènìyàn ní ń fẹ́ni láwùjọ ṣẹ́ tẹrútọmọ ní ń fẹ́ni tá a bá lówó tán nínú ilé bàbá tó bí wọn lọ́mọ. Sọ̀ní kúkú gangan lọ́mọ arígbá ńlá ṣòwò lókè mòrú o tóníkèrò yàwá bùnà ọmọ lọ́wọ́ joyè méjì lọ́gbẹ́ni ọjà tiwa ọjà olórògùn tán ó tún jẹ́ Ọ̀gbẹ́ni ọjà kékeré kọ́ ọmọ Ìjẹ̀bú Òde ò ọmọ bá ń ta àní alájà Fáúsátù Akọ́rẹ́dé aláti ṣe ìyá alájẹ́ àkìlẹ̀ Ìjẹ̀bú àti Chief Ẹ̀sọ́ Òbákàrè Olúwa ló gbọ́n bàbá alájẹ́ àkìlẹ̀ Ìjẹ̀bú rẹ̀ ń kí olórogún Dr. Sọ̀ní Fọlọ́runṣọ́ Kúkú wípé ire lójú owó ń rí lẹ́yìn oyè yìí, ire lójú wọn á máa rí o. Lórúkọ gbogbo ọmọ ẹgbẹ́ Ọbáyọrí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú la fi ń kí olórógun Dr. Sọ̀ní Fọlọ́runṣọ́ Kúkú fún ti oyè Ọ̀gbẹ́ni ọjà tí wọ́n fẹ́ jẹ lọ́jọ́ Àbámẹ́ta ọjọ́ kẹta oṣù kejì ọdún 2024 lábẹ́ àkóso Gíwá Ọlásùnkànmí Lawal, bàbá ẹgbẹ́ Professor Ọlásùnkànmí Gbàdàmọ́sí àti ìyá ẹgbẹ́ Dr. Mrs. Ronke Keriu, aláṣẹ àti olùdarí Rontes Hotel and Suites. Dr. Olórógun Sọ̀ní Kúkú ọmọ pèrègùn làáṣẹ̀ṣọ́ ṣìwọ̀ṣìwọ̀ làáṣòwò ṣàṣà ènìyàn ní ń kíni láwùjọ ìṣẹ́ tẹrútọmọ ní ń kíni tá a bá lówó lọ́wọ́ nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ arígbá ńlá ṣòwò lókè mòru tó ní kérò yàwá bùnà nínú ilé bàbá rẹ̀. Gbogbo ọmọ ẹgbẹ́ Ọbáyọrí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú ló wá ń gbà á ládùúrà fún olórógun Dr. Sọ̀ní Kúkú fún ti oyè Ọ̀gbẹ́ni ọjà tí wọ́n fẹ́ jẹ ìwí pé oyè àmọ́rí o. Déédéé àwa ọmọ ẹgbẹ́ ọlọ́jà tìjẹ̀bú Òde rami kí bàbá wa Ọ̀gbẹ́ni ọjà tuntun ti Akilẹ̀ Ìjẹ̀bú olórógùn Dr. Sọ̀ní Fọlọ́runṣọ́ Kúkú pé wọ́n kú oríire tí oyè tuntun rí bàbá wa Àwùjalẹ̀ ti Akilẹ̀ Ìjẹ̀bú ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà fi wọ́n jẹ. Àsìkò rí Sọ̀ní Kúkú jẹ Ọ̀gbẹ́ni ọjà tìjẹ̀bú yìí àpamọ́ owó àtàjèrè ọjà àwárí máma jẹ́ ọjà ọjà níjẹ wá o. Àwọn ọmọ ẹgbẹ́ ọlọ́jà ti Ìjẹ̀bú Òde remi kí Sọ̀ní Kúkú wípé òun gángan rọmọ pèrègùn ràmí ṣẹ̀ṣọ́ ṣíwọ́ṣíwọ́ ràmí ṣòwò. Olójú ènìyàn remi fẹ́ni ní àwùjọ ìṣẹ́ tẹrútọmọ remi fẹ́ni tí a bá lówó lọ́wọ́. Ọmọ arígbá ńlá ṣòwò lókè mòru oníkẹ́rò yàwá bùnà ọmọ olówó joyè méjì pọ̀ ó jẹ́ olórógun tán ó tún jẹ́ Ọ̀gbẹ́ni ọjà. Déédéé àwa ọmọ ẹgbẹ́ ọlọ́jà ti Ìjẹ̀bú rémi kí olórógun Dr. Sọ̀ní Kúkú fún ti oyè Ọ̀gbẹ́ni ọjà wípé wọ́n á pẹ́ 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 pẹ́rẹ́ ní o. Olórògùn Fọlọ́runṣọ́ Sọ̀ní Kúkú o rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ bàbá gbúyì o obìnrin Akílẹ̀ Ìjẹ̀bú lọ́lá kíyọ̀ o congratulations fún tóyè tuntun Ọ̀gbẹ́ni ọjà o tí Ìjẹ̀bú ìyálóde Búkì Ògùn lọ́lá kíyọ̀ o bàbá gbúyì o obìnrin Akílẹ̀ Ìjẹ̀bú ni wọ́n ń kí Sọ̀ní Kúkú o.
Olówó kù jagunjagun ló ń bọ̀. Kúkú jagunjagun ló ń bọ̀. Olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun. Jagunjagun ló ń bọ̀. Olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun. Jagunjagun ló ń bọ̀.
Déédéé àwa ọmọ ẹgbẹ́ ọlọ́jà tìjẹ̀bú Òde rami kí bàbá wa ọ̀gbẹ́ni ọjà tuntun ti Akílẹ̀ Ìjẹ̀bú, olórogún Dr. Sanni Fọlọ́runṣọ́ Kúkú, pé wọ́n kú oríire tí oyè tuntun rí bàbá wa Àwùjalẹ̀ ti Akílẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà fi wọ́n jẹ. Àsìkò rí Sanni Kúkú jẹ ọ̀gbẹ́ni ọjà tìjẹ̀bú yìí, àpamọ́ owó àtàjèrè ọjà, àwárí máma jẹ́ ọjà, ọjà níjẹ wá o. Àwọn ọmọ ẹgbẹ́ ọlọ́jà ti Ìjẹ̀bú Òde remi kí Sanni Kúkú wípé òun gángan rọmọ pèrègùn ràmí ṣẹ̀ṣọ́, ṣíwọ́ṣíwọ́ ràmí ṣòwò. Olójú ènìyàn remi fẹ́ni ní àwùjọ ìṣẹ́, tẹrútọmọ remi fẹ́ni tí a bá lówó lọ́wọ́. Ọmọ arígbá ńlá ṣòwò lókè mòru, oníkẹ́rò yàwá bùnà, ọmọ olówó joyè méjì pọ̀, ó jẹ́ olórógun tán, ó tún jẹ́ ọ̀gbẹ́ni ọjà. Déédéé àwọn ọmọ ẹgbẹ́ ọlọ́jà ti Ìjẹ̀bú rémi kí olórógun Dr. Sanni Kúkú fún ti oyè ọ̀gbẹ́ni ọjà wípé wọ́n á pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́rẹ́ ní o.
Aha! Ìjẹ̀bú ọmọ lárẹ̀ ṣó ń gbọ́ àwọn dà, àwọn dà, see them, see them, see them, see them. Ẹ̀hẹ́n, hey, aha, ẹ̀hẹ́n. Kékeré Ìjẹ̀bú o, Ìjẹ̀bú o, àwọn tó mọ̀ wá o, àgbà Ìjẹ̀bú o, àwọn alábòsí o. Come on, make some noise. Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Come on.
Ẹ jẹ́ àkí ẹni tí kíkí tọ́ sí rẹ́gbẹ́rẹ́gbẹ́ ẹgbẹ́ ọbánẹ́yẹ obìnrin Akílẹ̀ Ìjẹ̀bú 83, 84, 85 ló ń kí olórógun Dr. Sanni Kúkú lọ́wọ́lọ́wọ́ lábẹ́ ìyá.